Àfi kí gbogbo àwọn obìnrin, pàápàá àwọn ọmọge tó jẹ́ wípé wọn kì í fi orí ẹ̀rọ ayélujára ṣeré, tó sì jẹ́ wípé àwọn ọkùnrin tí wọn kò mọ̀ rí, tí wọn kò mọ̀ dáadáa, iná máa ń gba nọ́mbà wọn tí wọn yóò sì tún wá wọn lọlé. Àfi kí wọ́n lọ ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákàfin sọ́rí o, ká sì fi ìṣẹ̀lẹ̀ yìí ká fi kẹ́kọ̀ọ́ lórí n tó ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọbìnrin kan, Lawal Hafsat Yétúndé, tó pàdánù ẹ̀mí ẹ̀ lọ́nà gbígbóná nínú ọ̀sẹ̀ tí a lò kọjá yìí. Ìlú Ìlọrin, ìyún ìlú àwọn àfáà ní ìpínlẹ̀ Kwara, ìní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́, ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ ìmọ̀ọ́mọ̀ ti ṣẹlẹ̀ sí Lawal Hafsat Yétúndé. Ọjọ́ 10 oṣù kejì ọdún 2025 tá a wà yìí, èyí táwọn olóyìnbó á pè ní the 10th of February 2025, ní làwọn ẹbí Lawal Hafsat Yétúndé ni wọ́n máa kéde wípé ọmọbìnrin náà ó dàwátì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ilé oníkòmọ kan, ìyún ibi tó ti ń ṣènáwó tí wọ́n ti fẹ́ ṣe ìkómọ jáde, ìní Hafsat Yétúndé ló máa dágbére fáwọn òbí ẹ̀. Àti ẹ̀gbọ́n wípé àsìkò tí ọmọbìnrin náà tó débi tán ti ń ṣe ìkómọ tó ń jẹun lọ́wọ́ ní ìpè ọkùnrin tí wọ́n ní wọ́n jọ pàdé lórí ẹ̀rọ ayélujára, èyí tán porúkọ ẹ̀ ní Abdulrahman Bello, ìní wọ́n ní ìpè ẹ̀ máa wọlé sórí fóònù Yétúndé Hafsat. Wọ́n ní bí kọ́ọ̀lù ẹ̀, ìyún gẹ́gẹ́ báwọn olóyìnbó àṣìṣọ, bó ṣe wọlé sórí fóònù ọmọbìnrin náà ní ló pè pé kó máa bọ̀ wá sílé òun, òun fẹ́ rí i. Agbègbè kan tí wọ́n ń pè ní Ọ̀fà Garage ní ìlú Ìlọrin, èdè wọn ní Yétúndé ti lọ bá Abdulrahman tí wọ́n jọ pàdé lórí ẹ̀rọ ayélujára yìí. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé agbègbè ìsàlẹ̀ kòtò ní ìlú Ìlọrin ìní Abdulrahman Bello ìlú ti wá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí Lawal Hafsat Yétúndé bó ṣe dé ilé Abdulrahman Bello, ṣóun kò kú mọ̀ pé ọmọkùnrin náà ó ti ní nǹkan burúkú sí i lọ́kàn, ó sì fẹ́ lò fún àjò owó ni. Níṣẹ́ ni wọ́n ní Abdulrahman Bello ló mà kí Yétúndé mọ́lẹ̀, tó ṣe é níṣekúṣe, tó sì tó gbẹ̀mí ẹ̀. Lẹ́yìn tí Abdulrahman Bello tó gba ẹ̀mí Yétúndé Hafsat ń ló gé wẹ́lẹ́wẹ́lẹ́, tó gé ẹ̀ràn rẹ̀, tó sì dé mọ́nú àwọn igbá láti fi ṣe ètùtù owó. Látọjọ́ Monday ọ̀sẹ̀ tó kọjá tó ti ń wá Yétúndé kiri, níṣẹ́ ni wọ́n lọ fi ọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá tẹ̀sán Ọjọ́ba tó wà ní ìlú Ìlọrin létí. Àwọn ni wọ́n sì gba fóònù Yétúndé iná, gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ láti wo ẹni tó pè gbẹ̀yìn. Ìgbà náà ni wọ́n rí i pé Abdulrahman Bello tí wọ́n ló jẹ́ ọmọ gbajúgbajà àáfàá kan ní ìlú Ìlọrin, tí àáfàá náà tí wọ́n ní kò pẹ́ tó ṣẹ̀ṣẹ̀ jáde láyé. Àsìkò náà ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wá nọ́mbà Abdulrahman Bello tí wọ́n tọpasẹ̀ ìtòlóyìnbó ń pè ní tracking, tó sì jẹ́ pé nígbà tí wọ́n mú Abdulrahman Bello ìní ó padà jẹ́wọ́ pé òun lòún pa Lawal Hafsat Yétúndé. Kódà tí wọ́n ló tó fi gbogbo bó ṣe pa ọmọbìnrin náà àti ibi tó dé ẹran rẹ̀ tó dé mọ́ tó fi hàn wọ́n. A gbọ́ pé ọmọléèwé Kwara State College of Education tó wà ní ìlú Ìlọrin òní Yétúndé Hafsat, tó sì jẹ́ pé ó ti ṣàgbákò òkú ẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́kùnrin tó pàdé lórí ẹ̀rọ ayélujára o. Ní báyìí, ọ̀rọ̀ ti wà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, bẹ́ẹ̀ náà ti bẹ̀rẹ̀ ìwádìí tí Abdulrahman Bello tó wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá, tí Lawal Hafsat tó sì ti jẹ́ Ọlọ́run nípè. Eléyìí ènìyàn fi ń ké sí gbogbo àwọn abiyamọ kan fa àwọn ọmọ wọn létí, pàápàá àwọn ọmọbìnrin, kí àwọn ọmọge náà kan sì ṣọ́ra o, pàápàá nípa àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọkùnrin tí wọn kò mọ̀ rí, pàápàá àwọn tó ń pàdé ara wọn lórí ẹ̀rọ ayélujára.